Gbogbo ọmọ Nàìjíríà, orúkọ mi ni Adétómísìn. Ọmọ Nàìjíríà ni mí from Ondo State. Oman ni mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbà tí màá kó Nàìjíríà, US lèmi àti agent mi jọ sọ pé màá ti lọ ṣiṣẹ́. Nígbà tí mo parí NCE program mi tí ò ṣiṣẹ́, tí mo dẹ̀ rí situation of things tó ṣe rí ni mo ṣe choose pé kí n travel. Agent mi ní pé òun máa bá mi secure iṣẹ́ ní US. All of a sudden ní gbogbo everything change, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ló fi gbé wa wá sí Oman, èmi àti one other lady kan. Nígbà tá a dé airport l'Oman, àwọn méjì kan náà wá gbé wa. Ìgbà tó gbé wa, wọ́n gbé wa lọ sí ọ́fíìsì kan. Ìgbà tá a dé ọ́fíìsì yẹn, wọ́n gba passport wa, wọ́n gba everything lọ́wọ́ wa. Wọ́n gba everything lọ́wọ́ wa pẹ̀lú fóònù wa. Wọ́n gbé wa lọ síbi tá a ti máa ṣiṣẹ́. Ìgbà tí mo débi tí màá ti máa ṣiṣẹ́, ọ̀gá mi bẹ̀rẹ̀ sí ní threaten mi. Ṣé ló bẹ̀rẹ̀ sí ní threaten mi, tó bẹ̀rẹ̀ sí ní frustrate life mi. For the first 4 months tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, kò fún mi ní salary, kò fún mi lówó kankan. Kò fún mi lówó kankan. Ìgbà tí mo pe agent mi, agent mi ní pé òun ti play part òun, kò sí nǹkan tó kọ òun mọ́ wá. Àtìgbà yẹn ni mo sì ń pè tí ò gbé call mọ́, kò gbé call mi mọ́. Kò gbé call mi mọ́. Nígbà tó wá yá ni tí mo rí bí everything ṣe ń lọ. Tọ́gá mi bẹ̀rẹ̀ sí ní threaten mi pé dandan dandan òun ṣáà fẹ́ máa bá mi sùn, mo dẹ̀ ní mi ò lè ṣe. Pẹ̀lú iṣẹ́ wàhálà tí mò ń ṣe, màá ti jí láago 4 ìdájí. Màá ti jí láago 4 ìdájí. Ó di 12 o'clock, 12, 1 lóru kí n tó lọ padà lọ sùn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní threaten mi pé tí mi bá ṣe nǹkan tó fẹ́ pé òun máa pa mí ni. Mo yẹ níbi ìṣe mọ́ nìyẹn o, pé kó dá mi padà sí country mi after oṣù 4 tí mo ti lò, tí mi ò rówó gbà, tí ó sówó, tí ó sì kankan, tí mo ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ lójoojúmọ́. Mo yẹ gbé mi padà lọ sí ọ́fíìsì nìyẹn o, ọ́fíìsì tí wọ́n ti mú mi wá sọ́dọ̀ ẹ̀. Ìgbà tí mo dé ọ́fíìsì, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ wa. Wọ́n gbé wa lọ sínú yàrá kan, wọ́n tì wá mọ́bẹ̀ ya. Nígbà tó tì wá mọ́bẹ̀, odidi ọ̀sẹ̀ kan kò sóúnjẹ, kò sómi. Omi toilet ni most of us ń mu fún odidi ọ̀sẹ̀ kan. Kó tó di pé wọ́n ṣẹ̀ wá gbé wa padà lọ ṣiṣẹ́. Ìgbà tó tún wá gbé wa padà lọ ṣiṣẹ́, mo ti lò ọdún 1 àti oṣù 2 lọ́dọ̀ ẹ̀, ara mi ò yá o, ara mi ò yá, mo sick. Mo sọ fún ọ̀gá mi pé kó jẹ́ kí n máa padà sí country mi. Ṣé ló ní mi ò lè padà sí country mi o, ní mi ò lè padà sí country mi o, gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o, mo fẹ́ wá sílé o. Gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ wá sílé, ẹ gbà mí o, ara mi ò yá, ọ̀gá mi ní mi ò lè wá sílé. Nọ́mbà mi ni 96892544763. Nọ́mbà mi nìyẹn o, gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Ẹ má jẹ́ kí n kú sílùú Oman o.
So we probably don't need as many security men as required, even to the fact that we're not going to have all our branches open between now and December. We certainly don't need all the security men. We don't need all the tea girls. We don't need all the cleaners. We don't need all the tellers, et cetera, et cetera. So that number of staff, which represents 75% of our staff strength, I think is one that we need to basically speak with their employers with a view to getting them, all right, to rationalize to the levels that we think will be necessary to basically sustain a mean but actually customer service-oriented institution. So we are going to be looking at that, and as I speak to you today, there are several discussions that will go on with a view to making sure that we rationalize and bring those numbers to what are acceptable numbers for institution, given the days ahead that we see. The second has to do with our professional costs. Now, that is one that is very tricky. And it's tricky because I do understand and appreciate the fact that it's going to, you know, bring its own pain to staff. We basically have to make the adjustments the same way you sounded when we spoke 10 days ago with respect to basically cutting down costs.
I will be the first to take the hit, and I'm going to take the largest pay cut, which will be as much as 40%. The rest shall have to cascade right through the institution. Everybody may have to make some adjustments of some sort. Let me quickly say that it's not the best of times. We understand the difficulty people are going through, but we also understand the higher calling of creating an institution that can continue to provide for us, and the fact that tomorrow, when things do improve, we shall revert to what is normal. But what is important is those adjustments are required at a time where we see Armageddon or where we see great difficulty coming in, to make sure that if there is one institution left standing in this country as a bank, it must be Access. So that's the decision that we've had to take. Now, please don't get me wrong. We know it is a difficult decision. We appreciate the fact that it's going to hurt people, but we necessarily have to make that adjustment to ensure that we protect and protect our franchise and make us stronger as we move on into the future. I do know that there'll be a lot of questions. I've been speaking already to different segments of people. I'm trying to ensure that we do have appropriate buy-in. But I think, like I've always said,
Èmi ò fi lẹ̀.
Filẹ̀, let her do her Àmín mà.
Ọwọ́ àgbẹ̀ mi létí. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ.
Àmín.
Kò ní yé ọ.
Ṣó tán?
Ẹ̀rí dàrú.
Ṣó tán?
Ọwọ́ àgbẹ̀ mi náà lẹ́nu ó ń bá mi jà. Ọ̀tẹ̀ bá wọ̀ ni. Ọwọ́ ẹ̀fọ́ mi létí. Ọwọ́ ẹ̀fọ́ mi létí. Wọ́n máa ní kí a bàjẹ́.
Ṣé fídíò? Mo fídíò yẹn. Fídíò, mo fídíò yẹn.
Ọ̀sẹ̀ tó bá fi jẹ́ ní ọlọ́wọ́ lọ pé wọn kò wá.
Ìyá ò ní ẹ̀kọ́, àdè máa kó ẹ. Ò ní ẹ̀kọ́.
Don't touch her. Filẹ̀,
A máa kó ẹ, a máa kó ẹ. Tó gbọ́, a kó ẹ sẹ́.
Wọ́n jẹun lọ́wọ́ wá gbà mí létí.
Ẹ̀kọ́ tó ní yẹn.
Wọ́n ní ọ̀rẹ́ yìí ní ọ̀lẹ́kọ̀ọ́.
A kó ẹ. Láyé ẹ̀ ò tún ṣe irú ẹ̀ mọ́.
Hello, open, open, Open.
Open, wait. Open, wait.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ bẹ́ẹ̀ láì ọ̀jẹun lọ́wọ́ ọwọ́
Open, wait.
Ìwọ.
Irú àdúgbò ìwọ náà.
Ìwọ.
Ẹ̀rí àfọ ìwọ báwo ni? Ìwọ kí ló fẹ́ ṣe?
Ṣí ṣọ́ọ̀bù sílẹ̀.
Open. What's wrong with you now?
Ẹ̀yẹ fún mi, ẹ̀yẹ mi.
Open.
Ọ̀jẹun lọ́wọ́ ọmọ mi.
Open.
Ọwọ́ àná lẹ́mi, ọwọ́ àgbà mi, ọwọ́ àgbà mi létí. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ. Ẹ̀rí àfẹ́jẹ́ gbogbo ọ̀jẹun lọ́wọ́ yìí ni. Ìjọba ní kò, ìjọba ní kò máa wá gbà mí létí. Kò ní dá fún ẹ. Kò ní bẹ́tà fún ẹ. Ẹ̀rí àbàjẹ́ ìjọba kí ló rí ọṣẹ. Ẹ̀rí àbúrú. Ọwọ́ àgbà ọgbẹ́ létí, ọgbẹ́ létí mi ò yé ní oúnjẹ tí ó jẹ. Ẹ̀rí àbàjẹ́.
Ìyá yóò lẹ́kọ̀ọ́, ìyá rẹ̀ ti
Hello, open. What's wrong with you now?
Ọyẹ kó gbọ́ tẹnu mi kó tó sọ̀rọ̀.
I want you to talk.
Ọyẹ kó gbọ́ tẹnu mi. Ọwọ́ àgbẹ̀ létí.
Let me continue.
Ẹ̀rí àbàjẹ́ lọ́rùn ẹ̀.
Let her continue.
Ẹ̀rí àbúrú.
Open. Don't touch her. Open.
Ọ̀gá kọ́ station.
Open.
Ẹ̀rí àbàjẹ́ lọ́rùn ẹ̀.
Open. I said you leave her. Open, open, leave her alone now.
This woman dey craze na, make you teach her now.
Open, leave her alone now.
Ẹ̀rí àbàjẹ́.
Open, leave her alone.
Aláwọ̀ ní jẹ́ kí mi ò ṣiṣẹ́.
Ọ̀gá, abeg call station.
Open, leave her alone. Let her Open.
Ó yẹ ní súlẹ̀ ìlàlẹ̀ yìí.
What's wrong with you now?
Bí mo wà sọ bẹ́ẹ̀, bí mo sọ náà lẹ́yìn tó wà gbé mi.
Báyìí?
Ẹni ọba rí ọwọ́
This woman dey vex me.
Calm down.
This woman dey vex me.
Nípa.
Ọmọ ìjẹun lọ́wọ́ kí ló dé tó fi gbà mí létí?
Ọ̀gá, abeg.
Kí ló ń gbọ́ the boy báyìí now?
I dey vex, I dey vex.
I don't like like kìnnìkìnnì. I don't like kìnnì.
Damn.
I don't like kìnnì. Kò ní dá fún ẹni bá rí ọṣẹ. Ẹ̀rí àbàjẹ́. Inú ayé mi ni mo wà. Wọ́n kẹ́ wá wẹ̀ wọ́n ni. Ọwọ́ àwẹ̀ wọ́n báyìí kò ní dá ẹni bá rí ọwọ́ kò ní dá fún. Ẹ̀rí àbàjẹ́ lọ́rùn ẹ̀. Inú ayé mi ni mo wà, kò ní dá fún ẹ. Ẹ̀rí àbàjẹ́, iṣẹ́ kí ló ń ṣe?
Ọgọ́fù, ẹ kúrò, mo fẹ́ kámẹ́rà ṣọ̀bù yẹn.
Iṣẹ́ kí ló ń ṣe? Mo fẹ́ ká yọ ọ̀pọ̀lọpọ̀ ẹ lójú, yọ ọ̀pọ̀lọpọ̀ ẹ lójú. Ẹ̀rí àbàjẹ́. Ọ̀gbẹ̀mí ẹ̀wọ̀n kiri ẹ̀wọ̀n kiri wọ́n ni. Aṣọ kí ló sì wọ̀? Àwọn jẹun lọ́wọ́ wà fún mi lẹ́sìn. Kò ní fẹ́ ká fún ọ. Kò ní fẹ́ ká fún ẹ̀rí àbàjẹ́ lọ́rùn. Àwọn jẹ́ kọ́ yìí, wọ́n bá ń sọ fún mi pé kó ṣe sùúrù àtìlẹ́kùn, ọwọ́ àfọ ẹ̀ lẹ́sìn. Ọtí dàgbà. Ọyẹ́ mú mi lẹ́wọ̀n.
Oga, make you carry this woman.
Hello, kí ló ṣe báyìí náà? Open.
Ọ̀tọ̀ bẹ́ẹ̀.
Open, kí ló dé báyìí náà?
Ọ̀wọ́ ẹ̀wọ̀n ni.
Open, kí ló dé báyìí náà?
Ọ̀ṣẹ̀ fẹ́ mi ọ̀wọ́ ẹ̀wọ̀n ni. Ọ̀wọ́ ẹ̀wọ̀n. Ọ̀wọ́ ẹ̀wọ̀n òṣìṣẹ́. Wọ́n wá ṣiṣẹ́ báyìí.
Orí ẹ̀ máa pé.
Ọwọ́ àṣìṣe báyìí. Ọwọ́ ẹ̀wọ̀n. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ fi rẹ̀. Ìwọ ni ọwọ́ ẹ̀wọ̀n. Ìwọ ayé mi wọ́n wá ní sọ pé ìwọ ìyá àtàlọ́wọ́ ọwọ́ àpò mi lẹ́sìn. Irú ẹ̀yẹ̀ jẹ́ kí ni? Ọwọ́ abẹ́ náà lè tiẹ̀. Ṣẹ́dá abẹ́ ni. Ṣẹ́dá abẹ́.
Ọmọ abẹ wọ́n ni.
Wọ́n jẹ́ òye bẹ̀ wọ́n. Ibẹ̀ wọ́n bẹ̀ wọ́n ni.
Ó ń bẹ̀ wọ́n ni, wọ́n jí Òun jí wọ́n bá wọn létí.
Ètò ìjọba ní wọ́n tẹ̀. Tọmọṣẹ́ náà bẹ̀rù wọ́n tẹ̀.
Òun jí wọ́n bá wọn létí.
Wọ́n
Wọ́n ló bẹ̀rẹ̀. Irú ẹ̀bẹ̀ wọn ló bẹ̀rẹ̀.
Ó pè ìjọba.
Tó bẹ̀bẹ̀ ní.
Ẹbí ọyìn ní bẹ́ẹ̀ láì láì yẹ.
Tó bẹ̀bẹ̀ òní bẹ̀bẹ̀ láyé.
Ẹ mọ̀ kẹ́kẹ́ bàbá. Ẹ mọ̀ kẹ́kẹ́ bàbá. Ẹ mọ̀ kẹ́kẹ́ bàbá. Ẹ mọ̀ kẹ́kẹ́ bàbá. Wọ́n gbà mí láti mọ̀ jẹun lọ́wọ́. Òun náà wọ̀ ọ́ wọ̀ mi. Wọ́n ní ọdún ẹ̀wọ̀n ni. Ọdún ẹ̀wọ̀n ni wọ́n jẹ́ àtà.
No, I don't want violence.
Wọ́n jẹ́ àtà.
Hello?
Wọ́n gbà mí létí.
I don't want violence. I don't want violence.
Ọwọ́ náà lẹ́bi.
I don't want violence.
Wọ́n ní ẹ̀wọ̀n àwọn náà lẹ́bi. Wọ́n ní ẹ̀wọ̀n àwọn náà lẹ́bi. Ọwọ́ àwọn ọ̀fẹ́ pàmì. Ọ̀fẹ́ pàmì àtàwọn ọmọ mi sínú alẹ́ wọ́n ní ẹ̀wọ̀n àwọn wa. Bẹ́ẹ̀ ni mi ti fi sùn ni. Ó ti jẹ́. Mo jẹ́ òun ni. Wọ́n ní dúró àwọn apálẹ̀kùn yẹn. Kò ní dá fún àtẹ̀tọ̀ pé ṣe fún yín. Kò ní dá fún ẹ.
Open.
Ẹ̀wọ̀n ni wọ́n ní ọwọ́.
Open. Mi fẹ́, mi fẹ́ o.
Ọ̀gá Adé.
Open, open, àti mi fẹ́ o. Mi fẹ́ ní violence, mi fẹ́ ní violence o. Please o.
Ṣèjọba ní kò máa ṣe wáyé. Ṣèjọba ní kò máa ṣe ní ọ̀yà gbẹ̀mí.
Open, relax.
Ọ̀yà gbẹ̀mí Ẹ̀yin bá wà gbọ́ kò ní dá fún ẹ.
Open, relax.
Ayé ẹ̀ta látàyè fún yín.
Open, relax o, relax, relax.
Ìwọ wà fún mi lẹ́sẹ̀. Tí mo jẹun lọ́wọ́. Tátà bá yọ ọmọ tèmi tí bá fún.
Open.
Ṣé ẹ máa gbé kẹ́mi máa Ẹ máa gbé kẹ́mi máa bẹ̀bẹ̀ yìí.
I said you relax.
Ọlọ́wọ́ mú yín. Ṣé ti bá? Ṣé pé iná ilé ni wọ́n ní ẹ máa wọ̀ wá? Iná ilé tèmi tí sùn. Ó jẹ́ kí ìjọba fi máa jẹun. Wọ́n tún sọ fún mo ní kó ṣe sùúrù o, palẹ̀ mọ́. Kó ṣe sùúrù máa ní palẹ̀ mọ́. Ọwọ́ àfọ̀mí létí. Kò ní dá fún ẹ.
Kí ló dé ta nìyẹn?
I don video everything.
Kí ló dé?
Kò ní dá fún ẹ. Èyí àgbàjẹ́ lọ́wọ́ ẹ. Ṣé bẹ́ẹ̀ dá?
Sọ̀rọ̀ ní sọ yé.
Sọ̀rọ̀ jẹ́ ṣé wúrẹ́ ni wọ́n wá ṣe?
Ẹ kí èso ọ̀rọ̀ tí mo sọ fún yín.
Ẹ̀yin náà kí tó bá ń tẹ̀lé mi sẹ́yìn tí mo ṣe mú yọ wá lọ́wọ́ mi. Tí mo wù yọ. Tí bàbá bá ṣe mọ̀ tèmi tí bá kú ìjọba wọ́n yìí máa wá fẹ́ ìjọba. Ẹ̀yin máa gbọ́ ẹ̀ ṣe lọ́wọ́ fẹ́ ìjọba kẹ́ ẹ máa lẹ̀.
Ẹ̀yin alàgbà.
Ẹ wọ́n látàárọ̀.
Bàbá.
Tí mo bá yín sọ pé.
Ó jẹ́ kẹ́lẹ́ tí wọ́n ṣe jẹ́ látàárọ̀ ni ọwọ́ àfọ̀mí Ṣé iná alẹ́ wọn ni ẹ máa wọ̀ wá?
Bàbá ẹni sùúrù.
Iná alẹ́ wọn ni ẹ máa wọ̀ wá.
Kò sí wàhálà, bàbá ẹni sùúrù.
Iná alẹ́.
Bàbá ẹni sùúrù ṣàkóso ẹni sùúrù ẹni sùúrù.
Iná alẹ́ ṣé ń tẹ̀yìn òbí tèmi náà ṣe ń tó ṣe níjà.
Ẹ má wọrí, ẹ má wọrí, kò sí wàhálà.
Mo yọ wọn nù ẹ̀wọ̀n oúnjẹ tí jẹ́ ní o.
Ẹ jẹ́ kó ṣe ètò wù, ẹ jẹ́ kó ṣe ètò wù.
Kí ìwọ náà ṣe ìtọ́wò ẹ̀ tó bá ti ṣe ìtọ́wò wù. Tó bá gbà mí létí, tẹ́mi bá lulẹ̀ ní àtẹ̀mí jẹ́ ata.
Bàbá. Àní ẹ farabalẹ̀, bàbá, ẹ farabalẹ̀.
Ìwọ wà fún ẹ̀mí létí.
Àgbà yẹn dálẹ́
Ọmọ ọ̀dẹ́ wù mọ̀. Ọ̀dẹ́ ọ̀dẹ́ ìwù mọ̀. Ó sọ fẹ́ mú ẹ̀wọ̀n.
Kẹ́hìndé kí ni ṣe ó báyìí?
Kíkẹ́ kí o ṣe mí bàbá.
Kí ni kẹ̀kẹ́ ò ṣe ó ní kẹ̀kẹ́ ní òṣè ó tó ló ti ń ṣe nǹkan yìí. Ìwọ láyà láyà.
Mẹ́ẹ̀ẹ́dẹ́rú ẹ̀wọ̀n mọ̀ láyé ẹ̀. Inú ayé mi kò wá mẹ́ẹ̀ẹ́dẹ́rú.
Ọ̀ máa bẹ̀bẹ̀ kó máa pàlẹ́ mọ́.
Mẹ́ẹ̀ẹ́dẹ́rú ẹ̀wọ̀n, mẹ́ẹ̀ẹ́dẹ́rú ẹ̀wọ̀n. Ọwọ́ àwọn fún mi létí irú pọ́lísì wọn Mẹ́ẹ̀ẹ́dọ́dọ̀ mi wọ́n kì í wọ ẹ̀wọ̀n ni.
Ṣé kò jù?
Ẹ̀wọ̀n ọ̀wọ̀.
I don't want anything from anybody.
Ọba jẹ́ sọ̀rọ̀ yìí lónìí kó wá fún mi létí. Oúnjẹ
I don't want anything from anybody.
Who exactly is lying to the president? Who? The president has announced the easing of the lockdown on the strength of a lie. Who is lying to the president? We've been locked down now for 5 weeks. Prior to the lockdown, they made us a commitment of testing 1,500 persons every day. 1,500 persons times 14 days is 21,000. Times 4 weeks is 42,000. How then can the committee tell us that they have tested only slightly above 10,000? Today we're close to 2,000 persons who have tested positive to the virus. If we use the strength of 10,000 total already tested and 2,000 already infected, that places us at 20% infection. That's higher than every other country. Research findings are based on percentage. Who is lying to the president? Because on the strength of a lie, he has approved an ease, and he has also approved an increase in the number of people to be tested daily to 2,500. If they could not accomplish 1,500, then how are they able to achieve 2,500 a day? The nurses and doctors and all health workers are working extremely hard, breaking themselves into pieces just to save lives. And a few people are sitting in the comfort of an air-conditioned room and reaching agreements that empowers only their pockets.
Why make a mess of people's effort? Why? You know, sometimes when I sit down and I think of some of the things that people sit in committees and come up with, I wonder what runs in their veins. Blood or water? Because they react like people who don't feel the pains of others. You have moved responsibility from yourself and you have hung it on the neck of the common masses, the same people that you are supposed to be protecting. During the lockdown, a lot of the poor were on the streets. Why? Because your palliative did not get to them. So they were out there struggling to see how they can feed off the food that you hold at them. So the palliatives didn't get there. No one is empowered to carry out research. So research isn't going on. Nothing is going on. And now you are throwing people back in the streets, a street that you haven't fumigated, you haven't cleaned up, but you have told us that this virus is airborne and can stay airborne for 8 hours. I don't understand. Do you even assume that everyone is stupid? Let us take, for instance, Lagos State. With no traffic during the lockdown, they could not trace people who had contact with those who had tested positive to the virus. They couldn't trace them. So imagine now, with traffic, how they will trace anyone. And if someone needs help deliberately, how will the NCDC get to the person? I don't understand. Do we want to end up like Ghana, who lifted their lockdown prematurely and ended up with all the casualties that they have? Can we handle that casualty? Someone is lying to the president, and that person needs to stop. The president cannot be allowed to reach decisions on the strength of a lie. And Nigerians cannot live.